Ẹnì àwọn opponent Naira Marley, àwọn ọlọ́pàá Mohbad, ìgbà tó pọ́ dálẹ̀ ní Mohbad, ó lọ ń chill pẹ̀lú àwọn enemies Naira Marley, òun lọ́ ṣe fún jẹ. Ó double cross ni o. Ẹ̀ then ẹ̀ nà Mohbad ni òun ẹ̀ nà this that's why I sing Alimi. Don't be so bad, má bad jù, so that you can see tomorrow. Ẹni ẹlẹ́ni géètì wọ́n ti jápalẹ̀ Mali, wọ́n kó ba ní oríjẹ̀ máa yọ Mali. Ṣé ń gbọ́ tó wà láàánú ní Mali, ẹ̀pà ní Mali, then wọ́n do me how they do Mali. Ẹ àwọn ọmọ táwọn help, wọ́n máa mú wọn mọ́ra, wọ́n máa fi wọ́n ṣe. Ẹ boys wa kan dey help, wọ́n kan dey turn to my enemy. Àwọn enemy mi, wọ́n ti ń mọ́ wọn mọ́ mi mọ́ra o. Wọ́n ti fa àwọn ọmọ mi attack mi, attack Bob. Mo yá. Mi àbí biggest bird o. Oúnjẹ ẹyẹyẹ ló ní, ṣé ń gbọ́? Ẹyẹ dẹ̀ máa gbé fò. No go cross carpet because of say you wan blow. Ó ti lọ bẹ́ẹ̀.